Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé ẹ lẹ́yìn tẹ́ ẹ máa ń ní ẹ máa ń fi tọ́ ẹnu yín ṣòfò pé ẹ wàásù fún China Light Bingo, tẹ́ ẹ máa lẹ máa ń wàásù fún wèrè kó. Èmi ò mọ̀ bóyá ẹ sì láyé ni nígbà tí àwọn àáfàá ńláńlá tó wàásù fún Taofeek Akeugbagold tó fi wọ́n rí gbogbo àwọn èèyàn tó ti dìde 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 dìde. Èèyàn sọ wípé òun ò ṣe mùsùlùmí, òun ò ṣe kírísítẹ́nì, pé traditionalist lòun, ẹni tó ti gbéṣù mù. Ẹ wá dìde, ẹ sọ pé ẹ ń wàásù fún, ẹ jẹ́ kó máa tàbùkù iṣẹ́ ìránṣẹ́ yín. Ṣé dandan ni kẹ́ ẹ preach fún ni àbí dandan ni kẹ́ ẹ wàásù fún ni? Àìmọye àwọn èèyàn gidigidi tó wà nílẹ̀ tẹ́ ẹ lè wàásù fún. Ó dàbí pé most of yín gan ẹ máa ń fẹ́ fi ọ̀rọ̀ ẹ máa ń fẹ́ fi kó followers jọ, ẹ máa ń fẹ́ fi trend, because if not ni èmi mọ̀ bóyá ẹ̀ sí lá èèyàn tó ń ṣẹ́ ìpè burúkú burúkú, tó ń pe àyájọ́ burúkú burúkú bẹ́ẹ̀ yẹn lẹ́ ń sọ wípé ẹ fẹ́ wàásù fún ẹ. Èèyàn tó ń ṣẹ́ ìpè burúkú burúkú, tó ń fi àwọn èèyàn rí, tó jẹ́ pé ẹ rí gbogbo oríṣiríṣi voodoo tó ń ṣe, tó ní traditionalist lòun, èmi ò wá mọ ìwàásù tẹ́ fẹ́ ṣe fún wọn. Ẹ nǹkan tójú yín bá ti yá rí kẹ́ yá faramọ́, torí èmi ò mọ̀ wàásù tẹ́ ẹ̀ ń ṣe fún.